Mi lọ sóúnjẹ.
You know. No, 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 no. Yàrá mo ti ṣe ilé wọn ní kó lọ wọ́n ọmọ ẹ̀ ní.
I dey come. I dey come. E don happen. Ẹ̀yin ọmọ oró mi, ó ti ṣẹlẹ̀ sẹ́. Olóṣó don born. Ajé.
Who be that?
Ẹni don born. Ajé sẹ́. Ọmọ. You know wetin go happen, eh? Mo no loud am. We get plan o. We gats enter that place. Kọ́ wò pa àwọn olóṣì wọlé iṣẹ́. Ká tọ́nà wọlé, ká gbéná gorí ọ̀tá. Make dem know say we no dey hear anything for this side.
Ọmọ oró mi.
Ọmọ oró mi.
Olóṣó born. Olóṣó born.
Olóṣó born.
Bàbá ṣe wọnú kàbá yẹn lásán. Kàkà fún wọn jẹ kájá ká mọ̀.
Mo kí la lè ṣe báyìí tó fi máa mọ̀ pé àgàn appreciate gbogbo nǹkan tó ti ṣe fún wa.
Normal.
Àbí fún wa.
Àjẹsẹ̀ ọlọ́ọ̀.
Àjọ máa rò náà ni ọmọ ènìyàn kì í ṣọmọ bẹ́ẹ̀ o, a gbọ́dọ̀ sọjọ́ fún un.
Ọlọ́sẹ̀.
Ẹ wo, anyhow anyhow, a gbọ́dọ̀ celebrate ọmọ wa náà ni.
Eh, you know wetin go happen gangan be say as I dey like this, eh, your own plan and my plan, you no assemble, you no reliable. Ajé, plan mi ó go viral gan. Nǹkan tí mo rò báyìí, orí mi, internet mi ó ti 5G ni. Wetin I wan do dey my stomach, e dey bite me. Ọmọ oró mi.
Ó rà pé mo fẹ́ lé ẹ bá o. Ah, ó rà pé bó ṣe ń wò ó lèmi náà wò.
I don wò ó ni o.
Ó fẹ́ máa jọ pé àbàtà ẹni tó fẹ́ máa ta kété bí ẹni tí ò bódò tán.
You get.
Ó fẹ́ máa ṣe bí ẹni pé òun ń ṣara wa, kò dẹ̀ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ o, ọmọ owó mi.
Owó tún lè ṣìkẹ́ tún sọ báyìí náà. Ẹ sọ yìí.
Nǹkan tó ń try láti sọ ni wípé olóṣù ẹ fẹ́ máa fọ́n pọ̀.
Ó ti yẹ. Ìwọ tó jẹ́ àbẹ́tẹ̀ ló wọ̀ wá fi máa ṣe bí ara Lẹ́kì. Who goes who? You dey wá. Ọmọ kan tó tẹ̀ ṣẹlẹ̀ pé a máa dé bẹ́ẹ̀ jọ yẹn. Ẹ mọ̀ wá ṣe lọ, a máa lọ pẹ̀lú kọ́lọ́kọ́lọ́ báyìí náà. Àwọn ò gbọ́ kọ̀kọ̀. Àbáṣe ṣíkẹ̀. Ó ti yẹ wá lọ bá ẹ̀ sí ẹ̀fẹ̀.
Ashawo, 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 ashawo. Waka waka baby. Ashawo, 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 ashawo. Waka waka sister. Ashawo, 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 ashawo. Hey, baby, wetin be this? Wetin be this? Oh, oh mama, wetin be this? Oh, wetin be this? Oh, I say, wetin be this? Oh, wetin be this? Oh, you dey make me dey shame. Oh, wetin be this? Oh, your body dey make me dey bow. You dey carry me reach the top.
Lẹ́yìn tá a ti yin Ọlọ́run, tá a dẹ̀ ti gbàdúrà, ká sọmọ lórúkọ ní ọ̀nà wà lọ́dún.
Mi ìmọ̀ tó ń wá kiri, I don't know. Alàgbà, ẹ ṣe gbogbo lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́. Èmi náà wá bẹ̀.
God bless Olóṣó. God bless Olóṣó.
Ẹ wà ní ẹ̀mí pẹ̀lú ẹ̀kọ́. Ẹ tí àìsàn wà ní ẹ̀mí pẹ̀lú ẹ̀kọ́.
Ẹ máa pé orúkọ yìí tẹ̀lé mi: Nathaniel. Olúwa dára sí mi. Olúwa dára sí mi. Ìṣọ̀lá.
Ẹgbẹ́ olóṣó. Àwa nínú ayé. Ẹgbẹ́ olóṣó. Àwa ládùn ayé. Ẹgbẹ́ olóṣó. Àwa làmáyé dùn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, ẹ please, ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kánífà wo lẹ ń lọ, ibo lẹ ti ń bọ̀ gbogbo lẹ ń lọ?
Alàgbà. Àwọn kí bébí wa tọ́ṣẹ́ ìbí ni. Ẹnì kan ọ̀rẹ́ tiwa ni. Olóṣù ẹgbẹ́ wa ni. Lẹ́bàá ojú ọ̀rẹ́ wa sì ẹ máa rí pé kò Olóṣó àbọ̀ olóṣó pọ́nbélé ni.
Ojú ọ̀ṣẹ́ fi máa wẹ̀ dá o.
Lábì, Lábì, kí lè wá ṣe mí báyìí? Kí lè wá ṣe torí Ọlọ́run?
Àwọn kò mọ̀ jáde ni. Ẹ gbá wọn fún mi, èmi bí tó ti dára sí mi rèé, ẹ jẹ́ sọmọ mi lórúkọ. Ẹ jẹ́ sọmọ mi lórúkọ. Finance! Ọkọ rẹ ni finance! Ọkọ olóṣó.
Ẹ wo ẹyin tèmi, kó tó di pé ó máa di wọ́ọ̀wọ̀ báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ forí entertain wọn náà. Ọlọ́run tó gbórí wọlé pàrọ̀ òkèèrè. Tẹ́ bá ń gbọ́ olóṣó. Olóṣó. Olóṣó.
Ìmọ̀, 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 ìmọ̀ rẹ̀ ojú ìmọ̀ rí o. Ìmọ̀, ìmọ̀, ìmọ̀
Kí ni mo ṣe fún àwọn náà? Kí ni mo ṣe fún wọn tó fẹ́ bá ọjọ́ ẹ̀yọ̀ mi jẹ́? Ṣé kò tó ṣe ìdá? Ṣé kò tó ṣe ìdá? Kí ni mo ṣe? Ìkà lélẹ́yìí o. Ìkà tó ṣe yìí o, nǹkan tó ṣe yìí ò dáa.
Lóòótọ́ ló tẹ̀ pè mí, wọ́n pè mí, wọ́n láwọn ní surprise fún ẹ. Èmi wá mọ̀ pé irú surprise burúkú tó fẹ́ wá ṣe leléyìí. Mi ò mọ̀, mi ò mọ̀, màá ti stop wọn, mi ò mọ̀.
Kí ni mo fẹ́ sọ? Kí ni mo fẹ́ sọ? Àlàyé wo ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ sọ fún Adélékè? Kí ni mo fẹ́ sọ? Ọkọ ló ṣe yóò dá, ọkọ tó ṣe fún mi yóò dá.
Ní sùúrù, ah, mo ní láti make move. Àwọn girls yóò lè lọ bẹ́ẹ̀. No, wọn ò lè lọ bẹ́ẹ̀. I have to get them arrested. Àbí bóyá kí n pe sójà àbí nǹkan kan fún wọn, wọn ò lè lọ bẹ́ẹ̀.
Nǹkan tí mo wé ká mọ́.
Ah! Adeleke, you are a disgrace. I am highly disappointed in you. Ìgbà tí mo ti fẹ́ dress láàárọ̀, tí mo ti gbàgbádá tó ń jábọ́ lọ́dún, tí mo gbàgbádá tó ń jábọ́, mo ti mọ̀ pé you got something very close pé wọ́n fẹ́ ṣẹ̀sìn máa ṣẹlẹ̀ bí lẹ́nu. Now look at what you created. The embarrassment tí mo rí lè mi ò rí rí ẹ̀rí láyé mi. Èmi wọ́n gbé mi wá sínú Christianity o, wọ́n bí mi sínú ẹ̀ ni o. Ọjọ́ 8 ni wọ́n Christian mi o. Then mo ti Baptist at the age of 3 years. Mo máa ní ministry di sin èmi.
Daddy, Daddy, mi kò
Say the rubbish very loud, say it very loud, say it loud.
Daddy, kò yé mi náà.
Kòkòkò, mo kò fẹ́ sọ pé kòkòrò ni.
You understand?
Now, bí yóò ṣe yé ẹ ní kò yé mi, Adeleke. What ah, Jésù, Jésù, ó dàbí kí n wọlé broad daylight ṣe.
Kí ló ṣẹlẹ̀, Daddy? Ẹ rà sá, ẹ pẹ̀lẹ́ sá, ẹ rà sá, a kó eré ní sá. Gbọ́, kí ló ṣẹlẹ̀?
Where were you nígbà tí gbogbo show of shame tó bẹ̀rẹ̀ yẹn tó ṣẹlẹ̀?
Èmi lọ sort one or two things ní sá.
Lọ sort?
Yes, àwọn drinks and other arrangement mo kàn jáde tí ó pè mí, then mo rí gbogbo ẹ̀wọ̀ tí wà scattered ni mo ṣe ń.
So o fẹ́ claim you are pretending that you don't know what happened.
Actually, I don't.
Very good. Just like you said, akóríire ni o, akóríire. Wọ́n kóríire débi. Àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ wọ́n dé, wọ́n kó márúwá dé. In my life, I've never seen that in my life before. Mi ò mọ̀ pé àwọn olóṣó ní wọ́n ní branches. Mi ò mọ̀ pé olóṣó lẹ́gbẹ́. Online mo máa ti rí mi ọ̀kan lẹ́gbẹ́. They just came, mo wá rí olóṣó Bádíà, olóṣó Mushin, olóṣó Sangbọ́dá. For all these people to be present, táwọn representatives wọ́n yọjú, it means olóṣó àgbà lọ́mọ ìfẹ́.
Really?
They came with maruwa.
This is quite
Olóṣó àgbà ló máa jẹ́. My God.
Ṣòtìrì. Ó dẹ̀ mọ̀ pé ìwọ ló introduce mi sí o. Mi ò mọ̀ tẹ́lẹ̀, ìwọ ló jẹ́ kí n mọ̀.
No, don't be like this. The Enitan I know, the Enitan tẹ́mi mọ̀. This is very, very impossible. I don't know how to. Báwo yìí?
Mo bọ̀, mo bọ̀. Stop blabbering.
Yes, sir.
Òun ló mú olóṣó wá.
Daddy, nǹkan tí mo ti sọ wípé òun ló introduce mi sí. I don't know her before, Daddy.
Rárá, sir.
You are the link between the two of them. Ìwọ ló connect ọmọ mi mọ́ lóṣù.
Daddy, ọ̀rẹ́, máa pè ẹ́. Máa pè ẹ́ ní ọ̀rẹ́.
Wèrè lọ. Now back to you. Adeleke. Kí ló fẹ́ fi láìpẹ́ ṣe báyìí? Èmi Ṣé kí n yọ̀wọ̀ ṣọ́ọ̀ṣì ni?
Sorry, sir.
O wá fẹ́ sọ bí ẹni tí ò lè dé ṣọ́ọ̀ṣì nítorí pé any small thing ṣọ́ọ̀ṣì, èmi lẹ́nu máa ń gbọ́rọ̀. Ẹ ìwọ ò wá ṣọ́ọ̀ṣì, òun kàtíkè, ìwọ olóṣù, ìwọ kíní kan. Wọ́n máa pè ní daddy ọkọ̀ olóṣù, ọkọ̀ Adélékè. Ó fẹ́ jẹ́ ké Adélékè sàmì ké Adélékè, Adélékè.
Adeleke, jọ̀ọ́ má bínú sí.